To succeed in life, why can't you find solution to your dream? Why can't you find somebody to interpret your dream for you? Dream is life, life is dream. If you want to succeed in life, think about your dream. If you have a dream, find solution to your dream. Ànábì wa Muhammad lálàá ni ayé Al-Qur'an fi sọ̀kalẹ̀ pé laqad sadaqa Allahu rasulahu ru'yan bil haqqi. Pé ìwọ tó bá fẹ́ lálàá, ká tó lè mọ̀ pé èèyàn rẹ̀ ni ọ́, ká tó mọ̀ pé o fọ́ọ̀lù láyé, àfi ká kọ́kọ́ rírú àlá tó lánà. Ẹni tí bá máa ń lálàá, tó bá mójútó, yóò déyàn. Àlá ò gbọ́dọ̀ pọ̀jù nínú ìgbésí ayé ẹ̀dá. Gbogbo ẹni tẹ̀dá àlá bá ti pọ̀jù fún nínú ayé rẹ̀, kò lè rí solution sáyé ẹ̀. Kúlẹ̀ tó mú o ti lálàá bíi mẹ́fà méje. There is a spiritual problem in that dream, because I'm always said it, there's a difference between a dream and a vision. If you want to succeed in life, why can't you gather your dream and find solution to your dream? Why can't you find the person that is going to interpret your dream for you? My name is Sheikh Ridwanullah Niyas Al-Alori. Join me on my platform.
Àlá nítumọ̀ bó dọ́dọ̀ yẹn sí bọ́lá kan tó sì já ẹ̀ láyà, tètè lọ rí wọn kò lè rí tú sílẹ̀.